Tí ó ṣe àbẹ̀wò láti wo bí nǹkan ṣe bàjẹ́ sí iléeṣẹ́ àjọ elétò ìdìbò INEC tó wà ní ẹkùn agbègbè ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta, níbi tí àìmọye àwọn káàdì ìdìbò alálòpẹ́ tí wọ́n ti fi jóná àti àwọn ohun èlò mìíràn tó jẹ́ ti àjọ INEC léyìí tí àwọn ẹni tí ẹnikẹ́ni kò mọ̀ ti ṣe iṣẹ́ ibi náà. Alága àjọ INEC, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ẹni tó bu ẹnu àtẹ́ lurú ìwà pálapàla bẹ́ẹ̀, sọ pé gbogbo àwọn káàdì ìdìbò alálòpẹ́ tí wọ́n bàjẹ́ ni wọ́n tẹ ìmíràn jáde, àti pé àjọ elétò ìdìbò ilé wa yóò sa ipá rẹ̀ láti ṣe ohun gbogbo tó yẹ láti mú àṣeyọrí àti ìdìbò tí ó jẹ́ èyí tí ó jẹ́ ìtẹ́wọ́gbà fún gbogbo orílẹ̀-èdè àgbáyé ní ọdún 2023. Ọ̀jọ̀gbọ́n Yakubu lẹ́yìn náà wá ṣe àbẹ̀wò sí olú iléeṣẹ́ àjọ elétò ìdìbò tí ó wà ní Abẹ́òkúta, níbi tí ó ti rí alábòójútó fún àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ògùn, Níyì Ìjàlàyé, àti àwọn òṣìṣẹ́ àjọ INEC ní olú iléeṣẹ́ náà tó wà ní Òkè-Mòsàn, níbi tí ó ti tẹnumọ́ ìfarajìn àjọ elétò ìdìbò láti rí i dájú pé wọ́n ṣiṣẹ́ fún ètò ìdìbò èyí tí ó yanrantí ní ọdún 2023. Bákan náà ni ó tún ṣe àbẹ̀wò kẹ́pẹ́ ọba sí Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbadebo, níbi tí ọba náà ti ṣe ìlérí àtìlẹ́yìn tó péye fún àṣeyọrí ètò ìdìbò ní ọdún 2023.